Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n lómi tí a bá fòwúrọ̀ pọn kò mà kí ń lẹ́gbìn. Ẹ á ti bẹ̀rẹ̀ ètò náà nìyẹn lórí Kaftan TV. Ètò Ká Ṣàlàyé ló bọ́ sórí afẹ́fẹ́. A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, ìyẹn ní gbogbo ibi tí ọwọ́jà irinṣẹ́ iléeṣẹ́ wa tó dé. Ipò báwo lójú ọjọ́ ṣe rí láàárọ̀ ńgbà tí mo débi iṣẹ́, lára àwọn tá a jọ ń ṣètò lórí ètò lórí ẹ̀rọ máwòmáwòrán ti Kaftan TV Yorùbá yìí, ó ti tójú bíi ijọ́ 3 kan tá a ti ríra. Bó ṣe ń lọ náà ni bó ṣe wá kí mi sẹ́ni ìyá wa, mo bá ní compliment of the season. Ó bá ní àà, compliment of the season bíi ti bó o ṣé Christmas là ń ṣe ni àbí àìṣẹ̀bọ́sọ́dún ní oṣù kejì? Mò ń kí n pé compliment of the season àbí tóṣù oṣù kejì àkọ́kọ́, bóyá ọjọ́ kìíní àbọ̀jọ́ kejì nínú oṣù kìíní nínú oṣù kejì àkọ́kọ́. Mo ní àà, n tó wà nílùú, ṣé kìí ṣe compliment of the season ni? Ta ni ò kàn? Ta ni n tá à ń wí tí ò bá lára lọ́nà kan bí òmíràn? Ẹ mo tún kí wa lẹ́ẹ̀kan sí pé compliment of the season láti orí ètò Ká Ṣàlàyé, Adéjọkẹ́ ló ń kí yín wípé a kú faradà, a kú gbìyànjú, a kú kó lè dáa tí gbogbo wa ń bá káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà tí gbogbo àgbáńlá ayé, pẹ̀lú gbogbo àwọn èèyàn wa lọ́lọ́kọ̀ òjọ̀kan láti Côte d'Ivoire, ní Côte d'Ivoire, ọ̀kẹ́ mọ́ bínú, Burkina Faso, Abuja, Niger, ní orílẹ̀-èdè Nàìjíríà pátápátá lákòópọ̀ àti ní àwọn neighboring countries, àwọn alámúlégbé orílẹ̀-èdè tó súnmọ́ wa àti ní àtúntò wa tó jìnnà sí wa réré. A kí i pé ẹ kú gbádùn ètò wa, àsìkò bí gbogbo ojú ọjọ́ ṣe rí níbi tẹ́ ẹ bá wà. Ẹ bá àwọn oúnjẹ ọ̀fẹ́, nǹkan kan wà tẹ́yìn náà là kọjá lákòókò tá a wà yìí. Lẹ́ẹ̀kan sí mo ní pé ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀. Gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Ká Ṣàlàyé, àwọn ìròyìn tó hàn dé wọ́n pọ̀ rẹpẹtẹ, pàápàá jùlọ orílẹ̀-èdè Nàìjíríà. Àti ẹ̀mọ́ tá a ti fẹ́ bẹ̀rẹ̀ ìròyìn wọn ní mímú àti ìmọ̀ bí tá a ti fẹ́ mú, ṣùgbọ́n a gbìyànjú láti mẹ́nubà ní ṣókí ṣókí ṣókí. Àwa tó ń ṣe kíni, àbúyà àbí kí náà yẹ ń pè àgàrùn wo nǹkan tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè míì gẹ́gẹ́ bí ìròyìn ṣe ń lọ, láti ọ̀yẹ́ ká rẹ́yìn tó máa bá wa jíròrò, ká jọ sọ̀rọ̀ lórí bí ó ṣe rí lára wa àti bó ṣe rí lára ìjọba àti bó ṣe rí lára èmi gangan tí mo wà lórí ètò Ká Ṣàlàyé. Àwọn lónìí sìn tábà ní jára wa ń tàn mọ́, kì í ṣe ìròyìn tí a ṣẹ̀ṣẹ̀ máa gbọ́. Àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n náà bẹ̀rẹ̀ protest láti ọjọ́ 10 sí 24, ọjọ́ 24 oṣù yìí. Tó bá ṣe ń lọ, a máa fi tó yín létí. Àwọn mìíràn ìròyìn náà mi tó ti jáde bíi àwọn TUC, Trade Union Congress, wọ́n láwọn ń gbalé ẹjọ́ lọ, wọ́n fẹ́ pèjọba lẹ́jọ́. Àwọn mìíràn náà tó yẹ pé a máa fi tó yín létí bó bá ṣe ń lọ, ṣùgbọ́n torí àkókò tí ó gba mùkàn ní kí n sọ yẹn ṣókíṣókí tí Fárìnóyè, àwọn tọkọtaya tí wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ Ògùn, tó tún pa ọmọ wọn, pa tọkọtaya nínú ilé ní New Year Eve àbí crossover night. Wọ́n dé láti church, wọ́n pa wọ́n, tún dáná sun wọn, wọ́n tún gbé ọmọ wọn lọ́nà tó yẹ pé ọmọ náà wọ́n tún pa ìyẹn náà. Ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ti fi tó wa létí pé ọwọ́ ti tẹ gbogbo àwọn tí àwọn fura sí lórí ọ̀rọ̀ náà. Ọlọ́pàá alukoro iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó náà, òun náà tó fi ṣọwọ́ sí orí ẹ̀rọ Twitter agbẹ́yẹfò ẹ̀ pé gbogbo náà ṣàǹfì tó wa létí pé àwọn ń ṣiṣẹ́ takuntakun. Ànígbọ̀n ṣiṣẹ́ takuntakun, ṣùgbọ́n iṣẹ́ tí Aráàlú rán yín òun lè jẹ́. Àwọn náà fàbọ̀ sáráàlú tó bá pé kò láǹfààní. Bó bá ṣe ń lọ, a máa fi tó yín létí. Bóyá ẹ̀ láǹfààní sí ìròyìn nọ́ngbà tó ṣẹlẹ̀, a máa fi tó yín létí bí ó bá ṣe ń lọ ní ọ̀rọ̀ títí yẹn àti lóríṣiríṣi tó ṣàpọ̀. Ṣùgbọ́n ní tó yẹ pé ní yàjóyàjó tí wọ́n pọ̀pọ̀lọpọ̀ nípa ṣàn ní mẹ́nu bá ní, ṣàn máa mẹ́nu bá ní. Òní náà ló parí aago 12 òru gẹ́rẹ́gẹ́. Wọ́n ní gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa tẹ́lẹ̀ nígbà tí oṣù kínní ọdún fẹ́ tó tẹnubẹ́po wípé àwọn fi ọjọ́ 10 kún ìjọ tí owó tuntun tá a ná tí ó kásẹ̀ ńlẹ̀. Ẹ ní báyìí o, owó tuntun, Báńkì Àgbáyé, ìyẹn IMF, àjọ tó ń yáni lówó èlé, Báńkì Àgbáyé, World Bank, IMF, àwọn ni àjọ tó ń yáyàn lówó èlé, àti tani àti ilé ẹjọ́ àgbà, Supreme Court lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ṣe ìkìlọ̀ fún àwọn tí wọ́n sọ pé dandan dandan owó yìí máa kásẹ̀ ńlẹ̀, ìpè ní àkókò yìí ò bá dáa kí wọ́n gbìyànjú. Ètò ìjà pé ó hàn dejò nínú gbogbo ẹ̀ tó yẹ pé gbogbo wa rẹ pé ó dáa bọ́n ṣe gbé gbèsè, ó ní ọ̀rọ̀ tó tẹnu ìdájọ́ tó ti iléeṣẹ́ ìdájọ́ àgbà, ìyẹn Supreme Court, jáde, tó ní kí wọ́n dá dúró ná, ká mọ ná méjèèjì pọ̀ lọ́wọ́ yìí títí dìgbà tí wọ́n máa fi jókòó gbọ́ láti ẹnu àwọn olùpẹ̀jọ́ àtẹ̀tọ́pẹ̀lẹ́jọ́ kó tó di pọ́n máa jẹ́ ẹjọ́ náà ní ọjọ́ 15, 15th of February, tán máa gbọ́ ẹjọ́ náà. Tẹ́ ẹ bá gbàgbé, Kaduna, Zamfara àti Kogi, wọ́n gbé ìjọba àpapọ̀ lọ ilé ẹjọ́ pé wọ́n gbé CBN lọ sílé ẹjọ́ pé àwọn owó tán fẹ́ kí ó kásẹ̀ ńlẹ̀ ní ọjọ́ 10 yìí pé kò ṣeé ṣe, pé ìnira ẹ̀ pọ̀ fún àwọn ará ìpínlẹ̀ àwọn. Bó tẹ̀ jẹ́ pọ̀ mẹ́ta iná sọ̀rọ̀, kò sí gómìnà, kò sí ìlú tí ìnira yóò ti pọ̀. Wọ́n ti wá ní pé kí wọ́n kán wá owó ẹ̀bọ̀lẹ̀ náà, kán kó jánu fún náà, kán dá dúró náà, ká sì máa ná méjèèjì papọ̀ náà títí tí àwọn méjì máa fi wá gbọ́ ẹjọ́. Tó bá ṣe ń lọ, àtún máa fi tó yín létí, torí ẹni tán pè lẹ́jọ́ náà ní káwọ́ bọ̀ tán, òun náà ti gbé gbèsè. Bẹ́ẹ̀ sì náà àwọn kan náà ti dìde pé láíláí fàbàdà, wọ́n gbọ́dọ̀ sún ọjọ́ sí o, wọ́n gbọ́dọ̀ gbà gbẹ̀rẹ̀ àti ń gbọ́ lóríṣiríṣi. Ọlọ́run fún wa ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Tàbá tó wá fẹ́ wòrẹ́ ìmọ̀ sọ pé ní ìròyìn tó tó fẹ́ ra pẹ́ òun ni pé ẹ ní ohun tó fà á tí ẹ̀rọ ìgbàlódé báǹkì ò fi lè ṣiṣẹ́ lákòókò yìí. Ó dáa náà, kí ni nǹkan tó fà á? Ṣe ń pa ti sọ̀rọ̀ ṣáájú sí pé àti sọ ṣáájú nígbà tí báǹkì àpapọ̀ tó gbégbèsè pé owó tá à ń ná, pé ẹ̀yẹn owó tá wọ́n pààrọ̀ 200, 500 àti 1,000, wọ́n pààrọ̀ ẹ̀. Èyí tán pààrọ̀, wọ́n rí gbà lẹ́nu ATM. Bẹ́ẹ̀ sì ni online tán ní ká máa ṣe, tán fẹ́ gbìyànjú láti jẹ́ kí ká gbé lárugẹ, ká náà bẹ̀rẹ̀ sí í ṣe, ká máa ṣe e-banking, pé ká gbìyànjú láti máa ṣe. Ní kété tí wọ́n gbé ìgbésẹ̀, nǹkan ti tún dọlọ́rọ̀ lọ́nà lódìlódì, ẹ jẹ́ ń pè bẹ́ẹ̀, nǹkan ti dọlọ́rọ̀ lódìlódì. Ṣùgbọ́n wọ́n ti wá fi tó wa létí báyìí pé ohun tó fà á tí ẹ̀rọ ìgbàlódé báǹkì ò fi lè ṣiṣẹ́ lákòókò yìí, yan báǹkì tó jẹ́ pé àrówó gbà, wọ́n bá fowó ṣọwọ́ sí yín gan, ó lè tójọ́ 4 àbíjọ́ 5. Mú sọ ní orí ètò yìí náà wípé wọ́n fowó kan ṣọwọ́ sí mi ní ọjọ́ Friday, kí n tó rí mi ti ẹ̀ rà. Ṣé mo rà láti ni? Mi rò pé mo rà láti, mi rà láti tí bá ṣe ń sọ yìí. Ṣùgbọ́n nígbà tó máa di ọjọ́ Monday, mo rí fèrèfèrè ẹ̀. Èèyàn kan náà tó fowó ṣọwọ́ sí mi lórí báǹkì kan náà ni, tó di pé torí nígbà tó pọ̀ fowó ṣọwọ́ tó fún receipt láti báǹkì tiẹ̀ sí tọ̀dọ̀ mi ni o, tó ti fi receipt ránṣẹ́ sí mi, èmi mi yọra mi lẹ́nu. Ìyẹn ẹ̀gbọ́n bẹ́ẹ̀ o. Nígbà tó máa tóbi jọ́ kejì lẹ́yìn yẹn sọ pé tó bá pé 24 hours tí mi bá tí ì rí owó ẹnu àpò ìṣúná mi o, báǹkì ìfowópamọ́ mi o, kí n kàn sóhun kó lè gbé gbèsè tí ó máa kó mọ̀ gbèsè tó máa gbé. Ó tó 24 hours. Nígbà tó máa ṣe, ó ṣáà lé ní 24 hours kí n tó gbà pé wọ́n fowó sínú àkáǹtì mi tòótọ́. Àwọn á ń sọ báyìí pé ìdí tí ọ̀pọ̀lọpọ̀ òfin lè ṣe lákòókò yìí ò ní pé ìkíní, online wọn, IT wọn, kí náà ń pè, server wọn, àbí gbogbo tó bá wù kán máa pè wọ́n, upgrade ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn local ló ń lò, premises ló ń lò.
Ẹ mọ̀ IT terms tán lò, káwọn tabaníkà lọ IT terms ní ọ̀pọ̀lọpọ̀ lè wọ́n yé wa. Ẹ jẹ́ ká sọ nígbà ní èdè tó máa yé wa. Wọ́n ní pé agbègbè wọn tó ń ṣe wọ́n fi ń ṣe yọ̀bọ̀kẹ́mu wọn jára kúnra ń gbọ́ yẹ pọ̀pọ̀lọpọ̀ bàbá tí ń gbowó lè fowópamọ́, àfihàn súùtì, àfihàn ẹlẹ́rìndòdò, àfihàn ilé owó ọwọ́ là ń kó sí àkọsílẹ̀ fowópamọ́. Àwọn tí wọ́n fi owó ṣe ìdókòwò lórí afẹ́fẹ́ wọn ò pọ̀ tó, àwọn náà já kúnra. Ṣùgbọ́n gbà tí CBN wá gbégbèsè pé lọ́wọ́lọ́wọ́ báyìí o, kó ní kálukú mọ́ lọ ra gbogbo tó bá fẹ́ rà, ìdókòwò tó bá fẹ́ ṣe, kó lọ́ mọ́ ṣe lórí afẹ́fẹ́, kó mọ̀ ṣe online ni, ló bá dá wàhálà lẹ̀ sí àwọn báǹkì. Àwọn tó ti jẹ́ pé wọ́n ti fojú sùn pé ó ṣeé ṣe pé kí nǹkan ṣe, àwọn tí wọ́n ti ṣe kí wọ́n ti ṣe cloud àbí kí lẹ́ ń pè, wọ́n ti ṣe kó fẹ̀. Ńgbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń rọ́ lọ síbẹ̀ báyìí, àwọn kan gbéra pa ni náà bá ń ṣe lọ́wọ́lọ́wọ́, lẹ́sẹ̀lẹ́sẹ̀, ní kíákíá, wàràǹsẹ̀sà lówó ń lọ. Ẹ bá fowó ránṣẹ́ sí wọn, ẹ rí gbà. Ẹ bá fowó ránṣẹ́ sí, ẹ rí gbà. Torí kì í ṣe pé bóyá torí wọn náà ní kọ́sítọ́mà, wọ́n ní kọ́sítọ́mà, ṣùgbọ́n àwọn ti gbé gbèsè tó tọ́. Ṣùgbọ́n báǹkì bí àwọn báǹkì kan bíi Zenith Bank lọ́wọ́lọ́wọ́ tán wà yìí o, wọ́n wà nínú wọ́n tẹ̀ ní pọ́n ti lé báǹkì gan pa wọ́n ti àwọn míì pa wọ́n pa àwọn lọ bẹ̀rẹ̀ sí ń fọ́ pé all we are saying, give us new note. Wọn kò sí new note lórí ATM, wọn rí gbà lórí káńtà báàsì náà tún ni wọn ò tún rí owó tán fi ṣọwọ́ sí àwọn èèyàn, wọn rí gbà. Wọ́n ní tó fà á tọ́pọ̀lọpọ̀ fi lè rí gbà lọ́wọ́lọ́wọ́ ìwà ni pé ọ̀pọ̀lọpọ̀ báǹkì míì yìí, wọ́n gbé ìgbésẹ̀ tó tọ́. Ẹ̀yìn kíní ẹ̀rọ owó tó yẹ kán fi máa ṣe ìdókòwò, wọn jẹ́ kí ó wà ní ìbámu pẹ̀lú bó ṣe ń lọ lágbàńlá ayé. Wọ́n wá ní kò sí ìdánilójú pé wọ́n máa tètè rí ojútùú sí i, torí lọ́jọ́ pé àwọn tí ó yẹ kán pè wọ́n tán lọ bẹ̀ wọ́n pé jẹ́ ká bá ń ṣe kínní, àwọn náà máa bá bẹ̀ wọ́n sìn pé jọ́ nítorí Ọlọ́run wa bá wa ṣe, àwọn náà máa ga pábà máa fi wọ́n ṣakọ bóyá ìdílé lè àdúrà tá a ṣá ń gbà ni pé owó wa tó wà nínú akóló wọn kó mọ̀ ní accident, kó mọ̀ sọnù. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ̀rọ̀ torí lè kó bínú kó mọ̀ bá wọn ṣèdókòwò pọ̀ mọ́ adìpọ̀ mi tún wọ́n tún pàdánù iṣẹ́ wọn. Kẹ́jẹ́ ká gbìyànjú láti ní sùúrù pẹ̀lú wọn, bó ti jẹ́ pé wọn kàn sí wa, wọn ṣe bí àwọn ẹ̀rọ alágbèéká pé ẹ dákun, ẹ má bínú, láàrin aago 12 òru sáago 5 ẹ lè ní wàhálà díẹ̀, ìṣòro díẹ̀ láti lo nǹkan báyìí, nǹkan báyìí, nítorí pé àwọn ń ṣe àtúnṣe irinṣẹ́ àwọn ni o, ohun èlò àwọn ni o. Báǹkì ibi tán, ibi tí ẹ má bínú, mo fẹ́ sọ, ẹ má bínú, ẹ tún má bínú, ibi tán gọ̀dé, ibi tán ní ìgbéraga dé, wọ́n kọ̀ wọ́n àti àtẹ̀jíṣẹ́ ìbánu yẹn fẹ́ ṣàtẹ̀jíṣẹ́ ń gbọ́ yẹn pé ẹ̀rọ gbà lérí kíní wọn, àwọn tó tẹ̀ gbé ìkùlé sájáde báyẹn fẹ́ ṣàtẹ̀jíṣẹ́. Ẹ wò ó, kọ́nà gbà fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ sùúrù la máa ní. Mo ti sọ lóòrèkó, mo ti sọ nígbà kan, mo tún sọ báyìí wípé gẹ́gẹ́ bí ọmọ wòlíì, gbogbo àwọn tí wọ́n jókòó ọ̀tẹ̀ lórí ìtura àwa báyìí, ọlọ́ọ̀bẹ Elédùmarè, òkúta àrá ó máa sán, ó máa tú wọn ká. Èmi ò ní kó pa wọn o, kó sán kó tú wọn ká, kéde wọn kó má jọra wọn, kọ́rọ̀ wọn kó má yẹra wọn, kí ó di pé kí ni ìwọ ni ìwọ kọ́, kán wá padà lọ ṣe nǹkan tó yẹ kán ṣe lákòókò. Ìyẹn ni mo ní kí n fà tó wa létí lábalẹ̀ ilé jẹ́ kí n délé agbára tí wàá padà dé kí lọ́wọ́ nǹkan tó ní fún wa ń bẹ̀. Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí lọ́ọ̀dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Ẹ bá mi wí fẹ́yàn kan, kẹ́nìkan tó wí fẹ́yàn kan pé Ká Ṣàlàyé ti wà lórí afẹ́fẹ́ fún ìgbádùn wa ní àkókò yìí, pàápàá jùlọ lónìí tó yẹ pé gbàngbàradì láti lọ ṣe kéne ká tún lọ jíyìn fọlọ́run ọba ní mọ́ṣáláṣí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti tí àkókò wọn dọ́gba pẹ̀lú wa lórílẹ̀-èdè Nàìjíríà ní ìṣẹ́jú péréte tó kù báyìí. A kí n pé ẹ káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé lẹ́ẹ̀kan sí i. Bí mo ṣe ń bá a bọ̀, ọ̀rọ̀ tó wà ń lu iyọ̀ ọlọ́ọ̀bẹ Elédùmarè á bá wa tó. Mo ti gbàdúrà ṣáájú. Ẹ̀yin tẹ̀ ń lọ mọ́ṣáláṣí náà, ẹ má gbàgbé láti tún fi kún. Ẹ sì gbà, ẹ má sì rántí, ẹ tètè dé ilé ìjọsìn yín, mọ́ṣáláṣí, kẹ́ ẹ gbọ́ wá sí, kó má jẹ́ pé ìrun ìṣẹ́jú kan bí méjì nìkan lẹ́kàn fẹ́ lọ kí. Ẹ gbọ́ wá sí kẹ́ lọ mọ̀ bí ẹ ṣe máa wà, kẹ́ lè ní ìfẹ́ aráàlú lọ́kàn. Ẹ jẹ́ kí n wá sọ ti ètò ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ pé àwa fi ń tó yín létí bó ṣe ń lọ sí, bó ṣe ń tẹ̀síwájú. Ó ní ọ̀rọ̀ tí wọ́n ní pé Ekweremadu ní òun ò sanwó fún kíndìnrín ọmọ òun.
Ṣàpọ̀ ti ń fẹ̀sùn kàn wípé ó sanwó £7,000 òun ló fún ọmọkùnrin náà. Ọ̀rọ̀ yìí ti wà nílẹ̀ láti bí ọdún 2022 tó fi di pé ní òkè òkun náà, ní Britain, wọ́n fi ọwọ́ ṣìnkún òfin mú ẹni tó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ ilé ìgbìmọ̀ asòfin àgbà, ìyẹn Senator Ike Ekweremadu, àti ìyàwó wọn ní ìlú ní London ní ọdún tó kọjá, nínú oṣù kẹfà ọdún tó kọjá, pé wọ́n gbé ọmọkùnrin kan wọ orílẹ̀-èdè náà láti wá, wọ́n sanwó fún láti wá ta kíndìnrín ẹ̀ fún ọmọ tiwọn tí ó nílò kíndìnrín tuntun tó ń ṣe àìsàn. Ní báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ náà. Wọ́n létí tó bá gbá lọ, ó yẹ kó gbá bọ̀. Àwa máa fẹ́ ṣàlàyé fáwọn aráalé ní ṣókíṣókí èyí tẹ́ gbọ́ ibi tó bọ́ yọ́dé lélẹ̀ o, àti fi tó ní tí wọ́n máa gbé wọn lọ ilé ẹjọ́, máa bẹ̀rẹ̀ gbẹ́jọ́ nínú oṣù kejì. Wọ́n ti wá bẹ̀rẹ̀ gbẹ́jọ́, ṣùgbọ́n gbà tán bẹ̀rẹ̀ gbẹ́jọ́ báyìí, ẹni tó jẹ́ agbẹjọ́rò títí wọn, tó jẹ́ agbẹjọ́rò fún Ekweremadu, ìyẹn agbẹjọ́rò Hicks, ó fi tó ilé ẹjọ́ létí nínú àwíjàre tí ó fẹ́ fi gba oníbàárà ẹ̀ sílẹ̀. Ó ní lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní kí ilé ẹjọ́ bójú wo nǹkan kan wípé bá a ṣe ń ṣe ń lu wa, èèwọ̀ bòmíì ni ìṣe wa lórílẹ̀‐èdè Nàìjíríà, àṣà àti ìṣe wa, a máa nífẹ̀ẹ́ ara wa, gbogbo àràbá tán pọ̀, yàtọ̀ sí pé àràbá tán pọ̀ tó yẹ pé tá a bá máa sọ, à ní ẹbí mi ni, iye kan mi ni, tó sì jẹ́ pé ẹbí ọ̀rẹ́ dẹbí lọ́pọ̀lọpọ̀. Ẹlòmíì gan kì í ṣe ọ̀rẹ́ dẹbí, aládùúgbò di ẹbí, ẹni tájọ́ ń ṣiṣẹ́ pọ̀ ó dẹbí, onílùú kejì, ọmọ ìpínlẹ̀ ó dẹbí. Báyẹn ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà ni. Ó ní pé kán wò báyìí pé ọmọkùnrin tẹ̀ ń sọ yìí, ó ṣeé ṣe kó yẹ pé ojú àánú òun ni ó fi ṣe pé à èèyàn mi ni, ọmọ sẹ́nẹ́tọ̀ wa lágbègbè wa lónìí nǹkan báyìí, ẹ jẹ́ ṣe báyìí, nítorí túmọ̀ sí pé wọ́n fi tipátipá wọn rà bọ́mọ yìí lọ́rùn pé ó yá gba owó kó wá ta kíndìnrín ẹ̀, nítorí túmọ̀ sí pé òfin tẹ́ ń lò ní ọ̀dọ̀ tìyín lọ́dọ̀ tiwa ń bì, àbí sọ́dọ̀ tiwọn ní àbọ̀dọ̀ tiwa, ó dáná. Òfin tẹ́ ń lò ní London, ní Britain, tẹ́ ẹ fi mú Ekweremadu àtìyàwó ẹ̀ yìí kò fẹsẹ̀ múlẹ̀, kò kàn lórú ẹ̀ ní, kì í ṣe àṣà àti ìṣe wọn ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé ẹnikẹ́ni tí ó bá ti nílò ìrànlọ́wọ́, òun ni wọ́n máa ń dìde fún. Ìbáà jẹ́ pé ẹyin ojú kan ló fẹ́ yọ fún ẹnì kejì, wọ́n lójú méjì ó sì ń ríran. Èèyàn kan wà tí ò lójú kankan rárá, tó bá ní ah, ó rẹ̀ omi kẹrin ní máa lójú, ó yẹ kó lójú kan, ó lè yọ ojú tiẹ̀ fún un. Wípé ẹni tí a fi ẹ̀sùn sẹ́fí kan ọkùnrin kò jẹ̀bi o, wọ́n ṣe ń ṣe é lù wọn, òun ni wọ́n ṣe gbé dé bí, nítòsí túmọ̀ sí pé tẹ bá fẹ́ fi òfin tọ̀hún, tẹ bá fẹ́ fi fìyà jẹ Ekweremadu, tẹ bá fi òfin London jẹ Ekweremadu níyà, á jẹ́ pé ẹ ṣe dáadáa. Ṣe níbi tí ẹjọ́ tún dorí kọ báyìí? Nítorí nígbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ náà ti ń fà pé ọmọ ọdún 21 èyí tí wọ́n fi trader, òǹtajà, olùtajà, tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ lọ́dún tó kọjá, ọ̀pọ̀lọpọ̀ ló ti dìde, gómìnà dìde, àwọn House of Assembly dìde, federal ni, gbogbo wọn dìde, ọkàn tẹ̀ tún lọ ṣàbẹ̀wò, wọn náà lọ ṣe kinní kan lọ. Ńgbà tán dọ̀nà rí i pé atátó ìyọ́dún bẹ́ẹ̀ ṣe pálapàla lórílẹ̀‐èdè Nàìjíríà, pé tó bá ti wà nípò kan tó wẹ̀ ló lè ṣe àyè òyọ́ lọ kíá náà bá ti yà wá wọ́ wọn bọ̀lẹ̀. Nígbà tí bẹ̀rẹ̀ gbẹ́jọ́, ṣùgbọ́n náà àwíjàre tán sọ ní pé kán fi ojú àṣà àti ìṣe wò bọ́n ṣe ṣe orílẹ̀-èdè Nàìjíríà ó yàtọ̀ sí wọ́n ṣe ní London. Ìyẹn ẹ̀ṣẹ̀ yẹn lé ní. Ìkejì, ọmọbìnrin wọn yìí tí ó nílò kíndìnrín tuntun yìí, ìyẹn bí ọmọ Ekweremadu àti Beatrice, ọmọ ọdún 25, 25 years, tó nílò kíndìnrín, wípé kán fojú àánú wò ó, ó ń lọ, ó ń gba ìtọ́jú ní ọjọ́ 3 láàrin ọjọ́ 7 tó wà ní ọ̀sẹ̀, ó sì níye wákàtí tó ń lò. Ìdílé lè tó yẹ pé ó nílò, àfi tó bá rí èèyàn tó lè fún ní kíndìnrín tuntun. Pẹ̀lú nǹkan tó wá ṣẹlẹ̀ yìí, ṣé kò ní ṣòro Láti rẹni tó fẹ́ fún ní kíndìnrín tuntun. Ìyẹn ni àwọn àwíjàre tí agbẹjọ́rò fún ẹ̀yàn tí wá ń bí tó gbé síwájú ilé ẹjọ́ ní òkè òkun lọ́hùn-ún ìpè kí wọ́n gbà. Àwọn agbẹjọ́rò méjì, Is àti Fẹlá àti John Fẹ́mi Ọlá, tó jẹ́ agbẹjọ́rò tó dúró fún ọmọbìnrin ìyẹn Sonia ti Ekweremadu, wọn tó gbé síwájú ilé ẹjọ́ ni pé kán fojú àánú wò ó pé jẹ́ ọ̀daràn kọ́ lẹ fẹ́ dá yìí o, ẹ fi ti ọmọ ènìyàn ṣe. Àṣà àti ìṣe wọn lọ́hùn ó yàtọ̀ sí tibí, àti pàápàá ọmọbìnrin human angle, ó nílò kíndìnrín tuntun kó lè gbé ìgbé ayé àlàáfíà. Ìyẹn ló wà nílé ẹjọ́ tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ní orílẹ̀-èdè UK. Ó bá ṣe ń lọ tó wà ní tó wà létí, àmàfi tó yín létí lórí ètò Ká Sálàyé. Ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀. Hey, ìyàwó gómìnà, aya gómìnà ìpínlẹ̀ Kogi, wọ́n ti na pápá bora lórí kíni? Ẹ̀sùn pé wọ́n gbé wọn lọ ilé ẹjọ́. Ẹ jẹ́ kí n wò báyìí. Wọ́n ní Rasheedat Bello, ìyàwó gómìnà Yahaya Bello ti ìpínlẹ̀ Kogi, wọ́n gbé lọ sí ilé àjọ EFCC, ó gbé lọ sí ilé ẹjọ́ pẹ̀lú àwọn mìíràn lórí ẹ̀sùn ìwà jìbìtì, money laundry. Ó pé mẹ́jọ, bíi mẹ́jọ náà fi kàn wọ́n, ṣùgbọ́n jẹ́ kí n kàn ra mú ní ìwà jìbìtì, ìkówópamọ́ lọ́nà tí ò tọ́, fraud, money laundry, gbogbo ìnáṣà púpọ̀. Owó tó ń lọ sí bíi mélòó náà, ó lé ní bílíọ̀nù 3. Níbà ni mo kà á, àkókò lọ, ó gbọ̀n nanana ni bá ní kí n máa kà ní báyìí. Ó ń gbà tán ka gborúkọ àwọn tí ọ̀rọ̀ náà kàn. Wọ́n ní Bello Ali Bello, Abba Adaudu, Yakubu Siyaka, Ada Beneg, Ìyáda Sadat, Rasheedat Bello. Àwọn ti ná pápá bora, ṣùgbọ́n yòókù wọ́n ń jẹ́jọ́ ní ọ̀rọ̀ yìí. Wọ́n ní ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ láti bíi oṣù kẹfà ọdún 2020. Àkókò wa tó, àkókò tí wàá tó báyìí láti fi ojú wọn kan lé ẹjọ́. Wọ́n ní ìgbésẹ̀ ìṣẹ̀ tí wọ́n ṣẹ̀, ó tàpá sí òfin ti section 8. Kẹ́yẹ́ kí n wò ná ẹni orúkọ ó pọ̀, criminal misappropriation, ọ̀rọ̀ ẹ̀ pọ̀. Ẹ̀ máa mo ti ka ìfowópamọ́, ọwọ́ jìbìtì, ó pọ̀. Wọ́n ṣáà ní pé ó ṣẹ̀ sí òfin section 18 criminal law wa ní misappropriation, section 18 subsection A, 15, 20 subsection D of the Money Laundering Prohibition Act 2011. Ẹjọ́ ẹ̀ ní wọ́n ní kàn wá jẹ́ kàn wá wí tẹnu wọn, ṣùgbọ́n kàwékàfọ̀ ìyá wa arábìnrin Rashida, wọ́n ti na, àbí kí lórúkọ ẹ jẹ́ tó wọ́n ná, Rashida náà ni àwọn ti na pápá bora, ṣùgbọ́n yòókù wọ́n ti mọ̀ nínú ẹbí kan. Nẹ́fì ọkọ wọn ó wà lára tán mú lórí ọ̀rọ̀ yìí, àna wọn, ọmọ ọkọ wọn ó wà lára àwọn tán kó lórí ọ̀rọ̀ yìí. Ó dáa náà, ẹ jẹ́ ká sọ yẹn ní abala yẹn, ká kọ́ fi ẹnu yẹn tì síbì kan, ká fi igi gún un tó dá máa tẹ̀síwájú nígbà tá a bá dé láti ilé agbára lórí àwọn ìròyìn tó tún hàn dé lọ́lọ́kan òjọ̀kan lórí ètò Ká Sálàyé. Ṣókíṣókí la ní ká mú, torí ibi tí a fẹ́ fi ẹnu ọ̀rọ̀ jóná sí lónìí, gbogbo àlọ́rọ̀ yín ń ká lára o, àbí? Ó dáa náà, ẹ kí ni wọ́n ní fún wa nílé agbára lọ́hùn? Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́. Ẹ kú kàlẹ́ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ ti gbọ́ nǹkan tán wí fún wa ń bẹ̀. Ẹ gbé polówó yín wá, à ń retí polówó ọjà. Ẹ má sọ pé torí bí ìlú ṣe rí ẹ̀ ní polówó, à ń retí yín. Á ní pé alága iléeṣẹ́ ìjọba ẹ̀ka tó ń rí sí ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù gbọ́dọ̀ tẹ̀lé ìdájọ́, ó sì gbọ́dọ̀ lọ sẹ́wọ̀n. Gbajúgbajà agbẹjọ́rò tó jẹ́ agbẹjọ́rò àgbà, Senior Advocate of Nigeria, SAN yẹn, Ọlá Ọlánìpẹ̀kun ló mọ̀ fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀. Ó ní pé ó ti ń di gbọmọgbọmọ arákùnrin wa, ìyẹn ẹni tó jẹ́ adarí iléeṣẹ́ EFCC yìí, ìyẹn Báwà, pé kó mọ̀ tàpá sí ọ̀rọ̀ tí ìdájọ́ tí ilé ẹjọ́ tó bá dà. Ó ní kò tiẹ̀ wá bọ̀wọ̀ fún òfin tí ó ń fi òfin ẹ̀tọ́ ọmọ ènìyàn, human rights. Wọ́n ní kò bọ̀wọ̀ fún rárá rárá. Ní àtàrí kíni? Tẹ́ bá gbàgbé, ó ní ẹkùnrin kan tó pè wọ́n, tó pè lẹ́jọ́, tó sì jàre ẹ̀, ìyẹn Bello, àbí ẹ̀ rà pé Bello náà ni ó gbé lọ sílé ẹjọ́, ó fẹjọ́ ẹ̀sùn, arákùnrin sì jàre ẹ̀ bọ̀ ipe ó fi ó tẹ̀ ń lójúmọ́lẹ̀, ó fi ẹ̀tọ́ gẹ́gẹ́ ọmọ ènìyàn, ó tẹ̀ mọ́lẹ̀, ó ṣe bákan bákan pé ó wá gbé lọ ilé ẹjọ́, adájọ́ wá jàre bọ̀, arákùnrin jàre bọ̀ láti ilé ẹjọ́. Nígbà tó wá jàre bọ̀, ilé ẹjọ́ wá ní kí Báwà kó tọrọ àforíjì. Àforíjì tó ní kó tọrọ fún yìí, báwo mọ̀ dáhùn o ipe láti bo ìdájọ́ ẹ̀ ní ó wá ìtọrọ ìdájọ́ yìí tó fi ní kó tọrọ ìdáríjì yìí, ó wá láti ẹnu Justice Aro Ayọ̀ọ́lá ti ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Kogi. Òun ni ìgbẹ́jọ́ ẹ̀ ti jáde wípé kó lọ ṣe ìtanràn yìí. Ọ̀rọ̀ ẹ̀ ti bẹ̀rẹ̀ láti bí oṣù kọkànlá ọdún 2022, ọ̀rọ̀ ẹ̀ ti wà ńlẹ̀, ṣùgbọ́n ọ̀gbẹ́ni yóò mọ̀ dáhùn o. Ńgbà tí ò wá dáhùn, bàbá yẹn wá ń sọ yìí pé pẹ̀lú ìgbésẹ̀ tó ń gbé, kò bọ̀wọ̀ fófin, ó lè dá wàhálà lẹ̀ sílùú, ó rí ilé ẹjọ́ fín, ipe pẹ̀lú pé ó rí ilé ẹjọ́ fín pẹ́ni kó lọ ṣe àwọn nǹkan kan, ipe ẹni tí ẹ bá fi ẹ̀sùn kàn, kò tí ẹ̀ tí lè dá lẹ́bi pé òun ló jẹ̀bi, ipe bẹ́ẹ̀ ló ṣe rí. Ṣùgbọ́n bó ń ọ̀gbẹ́ni ṣe ń ṣe tó wù ní ó ń ṣe. Ó ní wọ́n ní kó ẹni yóò jẹ̀bi, kó tọrọ foríjì, ẹ̀tún wa ẹ̀yin gan tẹ́ni kẹ́ tọrọ àforíjì, ẹ̀ tí tọrọ àforíjì, kí ẹ tún fi òfin míì gbé arákùnrin yìí. Ó ní bàbá Ọlánìpẹ̀kun wa sọ pé ó ti ń di gbọmọgbọmọ ẹ̀jù, kó tọrọ àforíjì, wípé tí ò bá lẹ́yìn tó bá tọrọ àforíjì, ó tún gbọdọ̀ lọ sí ẹ̀wọ̀n, kó lọ pọ́jà rẹ̀, kó lọ pọ́jà rẹ̀ tó bá ti ronú pìwàdà. 14 days náà fún un láyé àti ń fọ̀rọ̀ náà ti pé tójọ́ 2 kan, ṣùgbọ́n àti gbọ́ àbájáde ọ̀rọ̀ náà ní báyìí báyìí, òun àti kúrò lórí ọ̀rọ̀ náà. Rasheed ṣì ó ìfà kíkọ́rí o, kò lọ. Gẹ́gẹ́ bí nǹkan tí bàbá wa yìí sọ, ó ní gbogbo ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé náà gbé ní section 48, section 49 and motion mẹ́tẹ̀ẹ̀ta náà ti gbé ìgbésẹ̀ ní tó sì jẹ́ pé báwọ̀ ó kọ́ tí ọ̀gbọ́n kò tiẹ̀ dá wọn lóhùn. Ó wá ní Inspector General of Police ó gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ láti rí dájú pé wọ́n mú lọ sí Kùjé prison, wọ́n mú Báwa lọ Kùjé prison. Dandan kọ́ ni kó lọ 14 days, bó tó bá ti ṣe àwọn ìgbésẹ̀, àwọn nǹkan tó yẹ kó ṣe lọ́nà tó tọ́ àti tó yẹ, á padà, ṣùgbọ́n ó gbọ́dọ̀ dé Kùjé prison. Ó dà, Ọlọ́run sì wọ́n lọ, Ọlọ́run sì wọ́n bọ̀. Àwọn kan wà níbẹ̀ náà tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run bá mú ọmọ ẹsẹ̀ wọn jáde láyọ̀ àtàlàáfíà. Ní báyìí, ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ owó tá à ń sọ yìí náà ni. Tẹ́ bá gbàgbé, Supreme Court ti ní kí wọ́n kó ìjánu fún ọ̀rọ̀ owó wa tí wọ́n ní pé ó máa tẹnu nínà ẹ̀ nígboro. Ó parí ní ọjọ́ 10 oṣù kejì ọdún 2023. Ní ìlọ́pọ̀ ọjọ́ 7 tó kù ká máa fi dá padà sílé ìfowópamọ́. Àwọn ti kọ wọn kó lọ ilé ìfowópamọ́ mọ́, torí ìtàn kó síbẹ̀ wọn rí gbà. Àwọn POS wọ́n ti fi wá ṣèdókòwò lọ ní bó ṣe wù wọ́n báyìí. Àwọn à ń sọ Malami wá ní ìkọjá àyè ní ẹjọ́ tí wọ́n dá láti tí wọ́n dá ní Supreme Court yẹn, ipe bo ni tá ń sọ̀rọ̀, tá ló ń jẹ́ tájà ń jùrù tẹni pé káwọn kó jánu fún. Ẹ̀tọ́ wo ni Supreme Court ní láti máa pa láṣẹ fún CBN kó lọ tún ìwé òfin wò, kó má kọjá yẹ o, ipe nǹkan tí CBN bá ṣe, tíjọba àpapọ̀ bá ṣe, àṣegbè ní lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Malami ló sọ, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, torí àmọ́ gbàgbé Malami náà kú ni ló máa gba ìjà ìjọba jà, òun ló máa dúró gẹ́gẹ́ bí agbẹnusọ ìjọba, òun lágbẹjọ́rò ìjọba. Òun wá ń sọ fún ilé ẹjọ́ báyìí pé ẹ kólà kúrò lẹ́kọ̀ọ́, ẹ kó kọlà, àwọn ò ní sún síwájú. Ẹ jẹ́ ká wá wọ̀rọ̀ wá dàbí pé ìjọba, ilé ẹjọ́ àtàràlú lọ̀rọ̀ wá kàn báyìí. Àwa ti di ọ̀rọ̀ àwa gbé sí 2:1, àbí aráàlú àti ilé ẹjọ́ àwà níbì kan náà, ìjọba àpapọ̀, Malami àtàwọn ẹ̀wẹ̀wẹ̀ ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ kan náà ṣáà ti páàsì àti tá a bá dìbò àwa la wọlé. Ẹ jáde ilẹ̀ àgbàrá, tá a bá padà dé, èmi pẹ̀lú àlejò mi àjọ máa kọ́ wọ́rìn wọlé láti wá sọ̀rọ̀ nípa èyí tó ń ṣẹlẹ̀ yìí náà ni, èyí tá à ń jẹ lẹ́nu tá à ti jẹkún náà, òun náà ni o. Bó la fẹ́ bá yàrá já lórí ọ̀rọ̀ owó Nàìjíríà wà lọ́wọ́ tá a wà Náírà to náírà ó ti ní value ju náírà to dollar lọ. Náírà to náírà, tó bá fẹ́ gba 10,000 níbòmíì, wọ́n gba 1,000 lọ́wọ́ ẹ̀. Tó bá ṣe pé ibòmíì, wọ́n gba 2,000. Ó yẹn dá lórí pé agbègbè àti bó bá ṣe fẹ́ sí. Ẹ sì mọ́ gbàgbé, kí ló ń pè náà, CBN, wọ́n ti ní kí POS, kí gbogbo ilé tó ti ń ta, ibi tó ti ń ta epo, ohun kan tó máa ṣe wípé kí wọ́n máa gba transfer àti POS lọ́wọ́ tó bá wá ra epo, wọ́n bá fẹ́ ra nǹkan kan lọ́wọ́ wọn, kán máa gbà á. Wípé wọ́n tó bá ti dá wọn ọ̀tẹlẹ̀múyẹ́ síta wípé àwọn POS tó bá ń ṣe àbílẹ̀ epo tó bá ń ṣe mọ̀nàmọ́ná lórí ọ̀rọ̀ ẹ̀kan máa mú wọn, wọ́n tún ṣe ọ̀nà jẹ fáwọn míì. Nàìjíríà náà kọ́ la wà ní ọlọ́ọ̀bẹ Elédùmarè á bá wa tó. Ẹ ṣé púpọ̀ fún sùúrù tẹni tẹ́tí ń bá mi wọ̀ látàárọ̀. Èmi pẹ̀lú àlejò mi lọ́jọ́ máa kọ́wọ̀ wọlé sórí ètò ní abala tí a máa sọ̀rọ̀ nípa tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ owó Nàìjíríà yìí náà, owó Nàìjíríà, náírà Nàìjíríà, àbí ẹ máa bá mi wọ̀. Jẹ́ ká nǹkan tán ní fún wa nílẹ̀ agbára. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ó dá yín lójú ẹ yẹ pé mo jẹ́ nǹkan tó máa ń sọ̀rọ̀ tó máa ń mú iṣẹ́ ni, torí ọmọ kíni, ọmọ bàbá lèmi ń ṣe. Mo ní tí wọ́n máa padà wá sórí ètò yìí ní àgbàtà lọ fún ìpolówó fún àgbà babalata kọ́kọ́. Mo ní ìpínlẹ̀ àlejò mi lájọ máa kọ́ wọrin wọlé àti wá kọ́ wọrin wọlé báyìí o. Nǹkan tá a fẹ́ pẹ̀kẹ́nu tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Mi ìfẹ́ ká tó tónu mi ó pọ̀ jù torí àkókò lè bá wa dọ́rẹ̀ẹ́. Níta fẹ́ sọ ó pọ̀ díẹ̀. Wọ́n ti wá ní agodo pẹ̀lú mi, wọ́n máa fojú wọn hàn, wọ́n á kí ẹ̀yin ara lé, wọ́n wá dárúkọ yín, orúkọ títí wọn fún yín, kó má dàbí pé ẹ tí ẹ ti wá pọ̀ jù báyìí díẹ̀, ó tó nǹkan ní nǹkan ẹ̀yàn lẹ́nu oníkan báyìí láti ń gbọ́ pọ̀n. Ẹ bá ń kára lé kẹ̀sì dárúkọ yín fún wọn.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ara lé. Olúgbénga Àyànnúgà lórúkọ tèmi.
Olúgbénga Àyànnúgà, wọn á tún jẹ́ social commentator. Àwọn wo náà ń pè ní social commentator? Àwọn náà ní pé olùwòye bó ṣe ń lọ nílùú òní wọn. Ọmọ kékeré kọ́ ni wọ́n, wọ́n gbó lẹ́nu. Kọ́tà fẹ́ sọ̀rọ̀ lé lórí ó ní ṣe pẹ̀lú bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ akàn wá fẹ́ má balà kan gbọ́ níbẹ̀ nípa ọ̀rọ̀ owó tuntun, owó náírà tuntun àti tí tá à ń pààrọ̀. Tẹ́ bá gbàgbé, wọ́n ti ká gẹ́gẹ́ bí àwọn kan ti sọ ṣáájú kí ilé ẹjọ́ tó ga jù lọ, ìyẹn Supreme Court, kó tó sọ pé ẹkún ẹfà kó ẹmú jánu sí i, wọ́n ti ní pé èní ìgangan aago 2 lóru àgbọ̀dọ̀ ná mọ́. Ẹ jẹ́ ká gba bí ìwọlé pẹ̀lú bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ owó tuntun àti èyí tó wà tẹ́lẹ̀. Ṣé ọ̀nà tí ó yẹ kí a fi máa gbé ni ó ṣe ń lọ yìí? Àrówó ná, àrówó gbà, ìjọba fà kékọ́rí, aráàlú fà kékọ́rí, ilé ẹjọ́ fà kékọ́rí.
Fún àwọn tó jẹ́ Kristẹni, Bíbélì sọ wípé ǹjẹ́ a rí ẹnikẹ́ni tí ó fẹ́ kọ́lé tí kò ní kọ́kọ́ ṣe ìṣirò oye tó máa ná òun, kó má bàa di pé ilé yẹn máa di ilé àkọ́kù tó máa bá dá máa fi irú ẹni bẹ́ẹ̀ máa ṣe yẹ̀yẹ́ wípé kílé tí ò ṣe gbé ìṣirò lé kó tó gbé ẹsẹ̀ lé Ilé kíkọ́.
ilé kíkọ́.
Ní orílẹ̀-èdè yìí lọ́pọ̀ ìgbà, ó ṣe ní láàánú wípé àwọn tó wà ní ètò ìjọba wa, wọ́n máa ń hùwà bí ẹni tí kò kí ń ṣe àròjinlẹ̀ ọ̀rọ̀ kí wọ́n tó gbé ìgbésẹ̀. Wọ́n á ṣe bí ẹni tó fẹ́ kọ́lé tó kọ́kọ́ lọ ṣe òrùlé láì ṣe ibi ìpìlẹ̀ tí òrùlé ọ̀hún máa Lẹ́yìn tán bá wá ṣe òrùlé tán, wọ́n á wá ṣẹ̀ máa sọ wípé ó yá, ẹ lọ wá ìpìlẹ̀ tí ẹ máa gbélé.
ilé máa dúró lé lórí.
A sì mọ̀ wípé kò sí ọlọ́gbọ́n ènìyàn tó ń kọ́lé látorí òrùlé bí ò kí ń ṣe látorí ìpìlẹ̀. So nǹkan tí mò ń fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yìí ni wípé àwa kọ́ lẹni àkọ́kọ́ tó máa kọ́kọ́ ṣe irú ètò tí ìjọba ṣe yìí. Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ni wọ́n ti ṣe irú ètò yìí síwájú wa. Yorùbá dẹ̀ sọ wípé afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kò ní jẹ́ ká pe àgbà ní wèrè. Tó bá jẹ́ wípé àwọn tó ń ṣe ètò ìjọba wa, wọ́n wo àpẹẹrẹ àwọn tí ó ti ṣe irú ẹ̀ síwájú àti èsì tí wọ́n mú bọ̀ ńbẹ̀, kò yẹ kí wọ́n ti ẹ̀gùn lé nǹkan tí wọ́n gùn lé lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n bóyá nítorí Ọ̀pọ̀ ìgbà, gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn òǹdíje fún ipò ààrẹ ti sọ wípé bóyá òun ni wọ́n fi ń ran tuntun mọ́, bóyá irọ́ ni, bóyá ẹ̀tọ́ ni, a lè mọ̀. Ṣùgbọ́n a máa ń sáré láti gbé àwọn ìgbésẹ̀ kan tó jẹ́ pé a kì í rò ó jinlẹ̀. Fún àpẹẹrẹ, ní ọdún 1984, ìjọba Buhari yìí náà ó ṣe irú ìgbésẹ̀ báyìí tó dẹ̀ bú wọn lọ́wọ́ nígbà tí àwọn ẹgbẹ́ agbẹjọ́rò, ìyẹn Nigerian Bar Association, tí wọ́n kọ ìwé ránṣẹ́ sí ààrẹ. Wọ́n rán létí wípé kó má gbàgbé pé irú nǹkan báyìí tó ṣe ní 1984, òun ló fà á tí àwọn ológun fi ráyè padà wá gba ìjọba ní ìgbà tí wọ́n fi gba ìjọba lọ́wọ́ ẹ̀ ní 1985. Orílẹ̀-èdè India, wọ́n ṣe irú nǹkan báyìí ní 2016 tó jẹ́ wípé ó jájó wọn lójú ni. Ẹ ní 83 kọ́ ni Ghana náà ṣe irú ẹ̀ tó jẹ́ wípé kò mú èsì Tó dára jáde.
tó dára.
Àwọn orílẹ̀-èdè tó ti ṣe irú nǹkan báyìí, wọ́n tó bíi 10 tí mo lè kà ní ení èjì, ṣùgbọ́n kò sí èyíkéyìí tí ó mú èsì tó dáa jáde.
Ìjẹta.
Ẹ wo orílẹ̀-èdè Amẹ́ríkà fún àpẹẹrẹ, àwọn owó dọ́là tí wọ́n ṣe ní tipẹ́tipẹ́ bí ọdún 1970, 80s, 90s, ó sì wà ní ìgboro tí wọ́n ná.
Wọ́n
Bẹ́ẹ̀ kẹ́ àwọn new àwọn àtúnṣe tán tún ṣe, wọ́n ná ní ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ títí tán máa fi fa èyí tó wà níta wọlé tán, tí èyí tí ó wà nílé tán ṣẹ̀ fẹ́ fọ́n síta tó máa fi kárí ní ibi gbogbo.
Òmíì tán ti ṣe. Ẹ̀gbẹ́ nù. káàkiri Ẹ jẹ́ ká ṣe ẹ̀ pé rẹ̀ pé wà Nàìjíríà kan ná bẹ́ẹ̀ báyìí, ₦100 wa centenary àti ètà àti ná àná onífẹ̀gbẹ́kẹ̀gbẹ́.
Kò dẹ̀ fa wàhálà lọ́wọ́.
Kò fa wàhálà.
Kí ló fà á tó fi jẹ́ wípé àwa lè ṣe eléyìí náà bẹ́ẹ̀? Tí ó bá jẹ́ wípé àwọn tó ń ṣe ìjọba wa, wọ́n jẹ́ ẹni tó mọ ìṣirò dáadáa ni, oye tí a ti pàdánù láàrin àsìkò rògbòdìyàn àrówóná àrí owó lò.
Àrò ọjà rà gẹ.
Ẹ má gbàgbé wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ lásìkò ṣíwájú àsìkò yìí tó fi jẹ́ wípé kò jẹ́ kí ó rọrùn fún tí wọ́n bá tiẹ̀ fẹ́ sọ wípé èmi ní ọ̀rọ̀ cashless policy tí wọ́n ń gùn lé wípé kí wọ́n ṣe, tí ò jẹ́ kó ṣeé ṣe. Fún àpẹẹrẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ ẹ̀rọ wa tí wọ́n ń ṣiṣẹ́ nílé ìfowópamọ́ ni wọ́n ti sá lọ lóyìnbó nítorí wípé wọ́n ní àǹfààní láti tètè gòkè àgbà lọ́hùn ju kí wọ́n ṣiṣẹ́ níbí lọ.
Lọ́hùn ju bí lọ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìfowópamọ́ ni wọ́n Ni wọ́n struggle, ni wọ́n Tiraka lọ́wọ́lọ́wọ́ báyìí, nítorí wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀, fún àpẹẹrẹ, tẹ́ bá lo àwọn fọ́nrán app yín láti fi fowó ránṣẹ́, ẹ rí wípé kíákíá ló máa lọ.
Kọ̀wé fiṣẹ́ sílẹ̀. Tiraka. Ránṣẹ́. Ọwọ́ kan ni.
Ṣùgbọ́n nísìnyí, ẹ máa rí pé ọ̀pọ̀lọpọ̀ ìṣòro gbogbo Gbogbo ilé ìfowópamọ́ dẹ̀ ni kinní yìí ló ló ń ṣẹlẹ̀ sí.
Ọjọ́ 3, ọjọ́ 4, ẹ lè má rí. Ó ń ṣẹlẹ̀ sí.
Àwọn nǹkan tó fà á nìyẹn. Ó dàbí kí wọ́n sọ̀rọ̀ ilé ìwòsàn ní Nàìjíríà. Gbogbo wa la mọ̀ wípé láàrin ọdún 2 sẹ́yìn sí àsìkò yìí, oye àwọn dókítà àti àwọn nọ́ọ̀sì tó ti kúrò ní orílẹ̀-èdè yìí, ó pọ̀ gan.
Dókítà tó ti kúrò.
So kéèyàn wá fẹ́ ṣe àtúnṣe kan ní ètò ìlera, kó má wàá ro àròjinlẹ̀ wípé báwo ni ṣíṣí lọ tí àwọn èèyàn yẹn ṣíṣí lọ ló ṣe máa affect so wọn ò wò rárá.
Ìlera. lórí ìyẹn.
Ẹ̀ ń sọ wípé káwọn èèyàn kí wọ́n ṣe cashless policy, ṣùgbọ́n gbogbo àwọn technology infrastructure, ẹ má bínú pé mo lo Gẹ̀ẹ́sì yẹn, láti fi Láti lè fi jẹ́ kí ó kíákíá, kó rọrùn, kò sílẹ̀.
Policy. Àwọn ohun ẹ̀rọ ìgbàlódé tó yẹ kó lò. Kó rọrùn. Àwọn ATM wà ń bẹ̀, POS wà ń bẹ̀.
Tá a bá ń sọ wípé POS, ATM, àwọn yẹn kọ́ ni technology infrastructure.
Àwọn kan ṣe pé tẹ́bádélé ìfowópamọ́ sí, mò ń bọ̀ níbi iṣẹ́, ó dá mi lójú pé àwọn èèyàn ti dé bẹ́ẹ̀. Mo gbàbẹ̀ kọjá láago 6 kọjá, àwọn èèyàn ti kún bẹ̀. Ọlọ́run ló mọ iye nọ́mbà gbogbo ilé ìfowópamọ́ tí mọ́tò gbé mi gbà. Kì í ṣe ẹyọ kan, kì í ṣe méjì o. Ibẹ̀ làwọn èèyàn ti dúró tán retí pé àwọn security nìkan ló wà níbi iṣẹ́.
Tí wọ́n ń retí láti gba owó nídìí Láàrin ẹ̀ network tí wọ́n ń lò tó jẹ́ ẹ̀rọ ayélujára láti fi connect ara wọn, bára wọn sọ̀rọ̀, bóyá báǹkì A ó fẹ́ bá báǹkì B sọ̀rọ̀ àbí ó fẹ́ bá báǹkì D sọ̀rọ̀.
Connect. sọ̀rọ̀.
Àwọn ìgbà míì, ẹ lọ sí ilé ìfowópamọ́, wọn sọ pé the network is down. Wákàtí 1, wákàtí 2, ẹ ní lè ṣe ohunkóhun.
Ṣe
Àwọn tó tiẹ̀ ń ṣiṣẹ́ nínú ọ́fíìsì ilé ìfowópamọ́, wọn ò lè ṣe ohunkóhun.
Wọ́n á máa wò níran ni.
So ìgbà tí gbogbo àwọn wọ̀nyẹn kedere, nítorí Yorùbá ní wọ́n ní amúkun ẹrù ẹ wọ́, ó ní Ìsàlẹ̀ òkè lẹ́ ń wò àti ìsàlẹ̀ ló ti wọ́ wá.
Ẹlẹ́lẹ̀ òkè lẹ́ ń wò, ẹ̀wò ìsàlẹ̀.
So wọ́n ṣe àwọn àtúnṣe ìsàlẹ̀ wọ̀nyí kan tó máa bẹ́ láti sọ wípé àwọn fẹ́ ṣe ètò yìí, àwọn fẹ́ ṣe ètò yìí.
Bọ́ síta. Báyìí la fẹ́. Kódà ẹ jẹ́ ká wò bá ṣe rò pé bóyá ètò tó ń gbé, ṣé ìpinnu tó dára ni? Ìgbésẹ̀ tó dára.
Kò kí ń ṣe ìpinnu tó dára.
Ìgbésẹ̀ tó fẹ́ gbé kí ṣe ìgbésẹ̀ tó dára.
Kì í ṣe ìgbésẹ̀ tó dára.
Ṣe pé ìgbésẹ̀ lè dáa kí ìpinnu má dà ń gbà mí?
Àti ìpinnu àti ìgbésẹ̀.
Àti ìgbésẹ̀. Àbákòókò tán gbé sí ni ò dáa.
Wọ́n sọ fún wa wípé àwọn fẹ́ fi dẹ́kun àwọn oní ìpáǹle, àwọn olówó dúdú tí wọ́n ń fi tí wọ́n kówó pamọ́ sílé, bí àwọn oní àwọn oníjìbìtì, àwọn agbénipa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àwọn Oníjìbìtì, pa nǹkan.
Ṣùgbọ́n ṣé ẹ ti gbàgbé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn fún àwa tá a máa ń ṣòwò lọ sí òkè ọya, tẹ́ bá fẹ́ lọ ra màálù lókè ọya, ìbáwùn yín kó jẹ́ màálù oní mílíọ̀nù 10, oní mílíọ̀nù 100 lẹ fẹ́ rà, tẹ́ fẹ́ wá tún tà níbí, ẹ ní láti kó owó yẹn Ní cash dání ni, nítorí àwọn tó fẹ́ ta màálù fún yín nínú igbó ní Adamawa, ní Sokoto, ní Kano, Inú igbó náà wà, kò sí ilé ìfowópamọ́ tó súnmọ́ wọn tòsí wọn dẹ̀ nígbà ká lọ kábọ̀.
dání ni. Wọn kò sí báǹkì bẹ́ẹ̀. Ní Kaduna, ní Sokoto, Zamfara.
Irú àwọn yẹn, báwo ni wọ́n ṣe fẹ́ ṣe? Then tá a bá tún wá wò ó, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ wípé àwọn ọ̀nà tí wọ́n fi ń sọ wípé Yorùbá implementation àwọn ètò wọ̀nyí, Ìlànà tí wọ́n fi ń ṣe àwọn ètò wọ̀nyí, tí ẹ bá wo jinlẹ̀, ṣe náà fẹ́ ń jẹ́ kó máa ń dàbẹ́ ni wípé àwa tá wà ní apá gúúsù ní orílẹ̀-èdè Nàìjíríà bí ń ṣe ládàbí second class citizen.
Ìlànà.
Fún àpẹẹrẹ, ìgbà tí wọ́n sọ wípé wọ́n fẹ́ yí owó yìí padà, àwọn ilé ìfowópamọ́ ti ìjọba àpapọ̀, CBN, wọ́n lọ láti abúlé dé abúlé, wọ́n rán àwọn ẹ̀ṣẹ́ wọn láti abúlé dé abúlé ní Kaduna State láti lọ máa ìpàrọ̀ owó fáwọn èèyàn.
Lọ sọ fún wọn.
Ṣùgbọ́n níbo lẹ rí ní gúúsù Nàìjíríà tí CBN ti rán àwọn ènìyàn láti lọ máa pààrọ̀ owó? Bá àti ẹ̀ mọ̀, at least wọ́n televise ti Kano State, wọ́n televise ti Kaduna State, wọ́n televise ti Kaduna State. Ọ̀pọ̀lọpọ̀ ibi kẹ̀dẹ̀rẹ́ ní gúúsù wa ń bí ló jẹ́ pé títì ọlọ́dà ò tí ì débẹ̀, tó jẹ́ pé orí omi ni. Ẹ wo gbogbo àwọn tó ń gbé ní àwọn Ìlàjẹ ní ìpínlẹ̀ Ondo, àwọn tó wà ní Bayelsa, àwọn tó wà ní even some part of Delta State, tó jẹ́ wípé títì òdọ́dọ̀ wọn, orí omi ni wọ́n ń gbé, orí omi náà ti ń ṣòwò, náà ti ń ṣe gbogbo ẹ̀.
Ìlàjẹ. Ní Ondo State. Orí omi ni.
Kí ni ètò tí ìjọba ṣe láti rí wípé báwọn ṣe ṣe fún àwọn tòkè ọya àwọn ṣe fún wọn?
Wọ́n ṣe fáwọn náà báyìí.
Ẹ má gbàgbé wípé nígbà ọ̀rọ̀ àrùn jẹjẹrẹ kòrónà nígbà yẹn, gbogbo àwọn ètò ìrónilágbára tí ìjọba kọ́kọ́ ṣe, wọ́n sọ wípé àwọn the most vulnerable of vulnerable, òkè ọya náà wà. Wọn kò sẹ́ni tó rántí pé a lot of vulnerable of the vulnerable náà wà ní gúúsù wa ń bí.
Wà níbí. Nígbà tẹ̀kún omi náà, mínísítà fún ìgbáyédẹrùn fáwọn èèyàn, mínísítà humanitarian affairs, ó ní pé àwọn ìpínlẹ̀ kan kan tẹ̀ máa ro owó yẹn sìn wípé
pé àwọn So tẹ bá ń ro gbogbo àwọn nǹkan wọ̀nyí, tí ẹ dẹ̀ tún wá ń ro wípé ẹni tó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́, ará òkè ọya ni, ẹ wọ́n ní pé àjẹkí lánàá ọmọ kú lẹ́nu, ó ń ṣe gàtégàté, ó fẹsẹ̀ méjèèjì ṣe gàtégàté, ó jọra wọn.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Bàbá wa, gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní pé gómìnà ilé ìfowópamọ́ àgbà, ìyẹn Emefiele, òun ni ó gba ààrẹ ní ìmọ̀ràn.
Ó lè gba ààrẹ nímọ̀ràn.
Ọ̀rọ̀ rẹ̀ tí wàá gba ilé ẹjọ́ lọ báyìí. Ẹ jẹ́ ká mú pọ̀ báyìí. Gómìnà, ìyẹn CBN governor, ló gba ààrẹ nímọ̀ràn pé káwọn gbé ìgbésẹ̀ báyìí. Àwọn kan ní ìgbésẹ̀ yẹn, àkókò tán fi sí ti kéré jù. Ẹni pé kí ọ̀yà ni ààrẹ ti wá, ẹ̀yìn gómìnà ilé ìfowópamọ́ ó wá láti gúúsù. Ṣé ẹ fẹ́ ẹ rí i pé àwọn méjèèjì náà jọ gbégbèsè ìpapọ̀ ni?
Ọba òun ni wọ́n máa ń sọ pé àgbà ní í jowó ìlú, ọba ló ń tó mú erin fún, àbọ̀dẹ ló tó mú erin fún. Tí a bá ṣe nǹkan tí ó yọrí sí rere, ẹni tó jẹ́ olórí ló máa ń gba ògo, ló máa ń gba ìgbóríyìn fún.
Ló máa gbóríyìn fún.
Tí a bá sì ṣe nǹkan tó yọrí sí rere ìdàkejì, nítorí wípé agbára láti hire and fire ó wà lórí tábìlì ààrẹ, agbára láti gba ìmọ̀ràn tàbí láti má gba ìmọ̀ràn ó wà lórí tábìlì ààrẹ. Àwọn nǹkan tẹ́ máa rò, tẹ́ máa fi rí pé ọ̀rọ̀ rìkíṣí kún ọ̀rọ̀ yìí, òun ni wípé Báwo ni gómìnà ilé ìfowópamọ́ àpapọ̀ tó jẹ́ wípé ó wà lábẹ́ àṣẹ mínísítà ọ̀rọ̀ ètò owó tí ó máa ṣe ṣe nǹkan tí mínísítà ò ní ní àṣẹ lórí ẹ̀?
ètò ìṣúná tí mínísítà finance ò ní mọ̀.
Ẹ má gbàgbé pé irú ìṣẹ̀lẹ̀ báyìí ló ṣẹlẹ̀ láàárín NPA boss Hadiza Usman àbí nǹkan pẹ̀lú Rotimi Amaechi nígbà yẹn. Ẹ má gbàgbé pé irú nǹkan báyìí ló ṣẹlẹ̀ láàárín Mekaru Maikanti àbí kí lórúkọ ẹ̀ tó jẹ́ before Mele Kyari jẹ́ GMD NNPC, tí òun àti Ibe Kachikwu tó fi ní gbọ́nmi sí omi òtó nígbà yẹn. So báwo ni ààrẹ ṣe máa jump protocol?
Ó fògànà. Ẹ̀yin ará ilé, wọ́n ní Buhari fògànà. Lórí ètò Ká Sálàyé láti máa gbọ́ àwọn àṣàmù ọ̀rọ̀ èyí tó ṣe kí ni tó jẹ́ pé ó kọni lóminú láàárín àlàkalẹ̀ tí wọ́n ṣe, àlàyé tó ń ṣe kalẹ̀ yìí. Mo fẹ́ kéèyàn ráyè kẹ́ máa bá wa dé lọ́lọ́kùn òjọ̀kan. Wọ́n kàn sí mi ilé agbára, wọ́n ní pé wọ́n fẹ́ fi nǹkan kan hàn yín. Tá bá padà dé, bàbá wa tẹ̀síwájú láti ibi tí ààrẹ ti fògànà, ká wá ti padà sínú ilé, ká má dàbí ọ̀rọ̀ àwọn Zenith Bank staff tó ń fògànà jáde fún àwọn oníbàárà wọn. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà jàre. Ẹ bàbá Muhammadu Buhari tẹ́lẹ̀ fògànà, ẹ padà wá nulẹ̀, ẹ jẹ́ àtẹ̀síwájú lórí ibi tẹ̀sí.
Lórí ọ̀rọ̀ pé ààrẹ fògànà ni wípé kò sí bí a ṣe máa ṣe irú ìgbésẹ̀ báyìí tí mínísítà ètò ìṣúná tí kò ní mọ̀ sí, tí kò ní pé àwọn Ìgbìmọ̀ tí wọ́n jọ ń ronú papọ̀.
ìgbìmọ̀ papọ̀.
Fún àpẹẹrẹ, ìgbà tí wọ́n fẹ́ pààrọ̀ owó nígbà ogun abẹ́lé ní 1967 to 70 ní orílẹ̀-èdè yìí, a rí wípé kò ṣẹ̀yìn mínísítà ètò ìṣúná ìgbà yẹn, Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Kì í ṣe wípé bóyá gómìnà
tá a tiẹ̀ wò pé ayé ológun tún nígbà náà.
Ó ti yé yín. So ìtòrẹ̀ ló yẹ jẹ́ pé ìgbà míì àwọn nǹkan tí àwọn ológun gan ò ní ṣe ní àwọn nǹkan aburú, a máa rí wípé àwọn ìjọba àwa ara wa yìí ni wọ́n ń ṣe with a lot of impunity, with a lot of pé ta ni fẹ́ mú So ìyẹn ni tá a bá wo àgbékalẹ̀ yẹn, torí ká ní wọ́n ti ro gbogbo ẹ̀, tí wọ́n ti ro iwá, tó ti ro ẹ̀yìn, gbogbo àwọn àdójúkọ tó ń dojúkọ yìí, wọn ò ní dojúkọ.
ta ló fẹ́ mú mi, kò sí tó kàn mí. Ẹ ló ṣe fẹ́ sọ pé àwọn tó ń ṣe gbogbo àná ń ṣe executive meeting, Federal Executive Council meeting wọn tó ń ṣe, ṣe fẹ́ sọ pé pẹ̀lú tó ń ṣẹlẹ̀ nígboro yìí, wọn ò sọ nínú ìpàdé wọn, torí àtọ́yìn sọ̀rọ̀ jù sí náà nílé ìgbìmọ̀ aṣòfin àtàwọn gómìnà àtàràlù?
Ẹ̀wẹ̀, láti ọdún tó ti pẹ́ láti rí wípé àwọn tí wọ́n yàn sípò láti jẹ mínísítà ní orílẹ̀-èdè Nàìjíríà, lọ́pọ̀ ìgbà ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ka ojú ẹ̀ in terms of wípé ẹ̀kọ́ tí wọ́n kọ́, work experience and all the rest. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n bá ti gba ipò yẹn tán, nítorí wípé wọ́n fẹ́ ṣe àkíyèsí nǹkan tí òyìnbó ń pè ní table manner, tí wọ́n bá ń jẹun lọ́wọ́, wọn ò fẹ́ rojọ́. Tán bá ń rí i pé nǹkan ń bàjẹ́, kó máa bàjẹ́ lọ báyìí, wọ́n mọ nǹkan tó tọ́ láti ṣe. Ṣùgbọ́n nítorí àwọn tó wà ní ìjọba àwa ara wa, wọ́n ti fi ìwà hàn hàn pé wọn kì í ṣe ẹni tó ń fẹ́ gbọ́ òótọ́, wọ́n kàn ń fẹ́ gbọ́ nǹkan tó máa dùn mọ́ wọn nù ni.
tó Máa dùn mọ́ wọn létí.
Nítorí náà, àwọn tó jẹ́ mínísítà, lọ́pọ̀ ìgbà nǹkan tó máa dùn mọ́ àwọn tó jẹ́ olórí nìkan ni wọ́n ń fẹ́ máa sọ. Wọn ò fẹ́ sọ kí ni nǹkan tó jẹ́ òtítọ́ ibẹ̀.
Nínú.
Ìyẹn ni ẹ fi máa rí àpẹẹrẹ irú arábìnrin wa Okonjo Iweala nígbà tí ó ń gba ìjọba àná ní ìmọ̀ràn, tí wọ́n kó ogun, tí wọ́n kógun jà lóríṣiríṣi, débi wípé ó dà nǹkan tiẹ̀ gbé ìyá ẹ̀ gan tí àwọn ajínigbé tí wọ́n gbé. So ó ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọ́n lè máa ṣe ìpàdé lóòótọ́, gbogbo wọn náà ni gbogbo nǹkan tá à ń sọ yìí Gbogbo nǹkan tá à ń sọ yìí, gbogbo wọn ló affect, nítorí every politics is local.
àwọn wọn báyà ní sọ̀rọ̀.
Gbogbo wọn ní ládùúgbò wọn ló jẹ́ wípé èmi gan, lẹ́yìn kó gbé mọ́tò àtàwọn jagunjagun wọlé, kò lè dá rìn ládùúgbò láì ṣe pé wọ́n máa sọ kò pa, nítorí wípé ojú tí wọ́n fi ń wò wọ́n nísìnyí nípa àwọn tí wọ́n ń bá ṣiṣẹ́.
Ẹ jẹ́ ká wò báyìí sí, àwọn èèyàn ti ń pè fún pé kí wọ́n sack Emefiele, kájà tó lọ síbi tí kán sack Emefiele. Ilé ẹjọ́ ní pé kán kò jánu fún jẹ́ February 10. Malami ti lọ wípé ilé ẹjọ́ ò lẹ́tọ̀ọ́ láti sọ pé kán má sọ bẹ́ẹ̀, Kan tẹ̀síwájú. Kí ni nǹkan tẹ́ rí sọ sí ká tó sọ ti ọ̀rọ̀ ìpè fún kí wọ́n sack Emefiele?
Ọ̀rọ̀ Malami kò ní ṣe é dá sí, nítorí ó dàbẹ́ ni wípé wọ́n ti gégùn fún orílẹ̀-èdè yìí láti ìgbà ayé Yar'Adua wípé àwọn tí wọ́n jẹ́ Minister for Justice wa, kí wọ́n jẹ́ àwọn tí wọ́n kún ojú òṣùwọ̀n, the worst of us, tí wọ́n ń ṣojú the best of us. Nítorí tẹ́ ẹ bá rántí wípé nígbà ayé Michael Aondoakaa nígbà yẹn náà, lórí ọ̀rọ̀ Yar'Adua, bó ṣe ń gba wájú ló ń gbẹ̀yìn, tó ń dorí
òfin kodò.
Òfin kodò. Bákan náà, tá a bá rí gbogbo àwọn ìgbésẹ̀ lóríṣiríṣi tí Ọ̀gbẹ́ni Malami ti ń gbé látìgbà tó ti dórí oyè, a máa rí wípé bí ìgbà tí wọ́n ń dorí òfin kodò, kì í ṣe pé wọ́n ń ṣojú ohun tí ó jẹ́ in the interest of the people.
Malami. àyè tó yẹ Kán wà gangan wọn ṣojú ẹ̀.
So ọ̀rọ̀ yẹn kedere, ó máa ṣòro dá sí, nítorí irú àwa tí kò sẹ́nì kankan tó mọ̀ wá rí báyìí, tá a bá sojú abẹ́ ń kó, a lè disappear.
Ẹ sọ. Ẹ lè disappear. Ẹ tún appear padà.
Journalist ní.
Ẹ tún appear padà.
Àìmọye àwọn akọni ẹgbẹ́ wa tá a jọ wà nídìí iṣẹ́ yìí tó jẹ́ pé látìgbà tí ìjọba Buhari ti dórí oyè tí wọ́n ti ṣe ẹ̀wọ̀n tán, tí èmi tí a ti rí wọn dè ní lórí wípé wọ́n gbé wọn pamọ́. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ni pé a mọ̀ nǹkan tó ń lọ, gbogbo wa la mọ̀ nǹkan tó ń lọ.
Ẹ̀yin ará ilé, wọ́n ti fi tó létí.
Ọ̀rẹ́ mi Stephen Kefferson ní Kaduna, ó sá lọ kúrò ní orílẹ̀-èdè yìí ni nítorí wípé ká sojú abẹ́ ń kó báyìí, kan gbé wọn pamọ́.
Aṣojú abẹ́ ń kó. Awíkóńkó lójú ọlọ́rọ̀.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀. So lórí ọ̀rọ̀ yẹn, màá fẹ́ ṣẹnu mi bó ṣe mọ lórí ẹ̀.
Ẹ ní dédé síbí.
Bọ́ lórí ti
Ìpè pé kí wọ́n sack ẹ̀ àbí kó kọ̀wé fiṣẹ́ lẹ̀.
tó bá jẹ́ wípé ìjọba yìí jẹ́ ìjọba tó wà based on meritocracy, ìyẹn wípé kó jẹ́ pé akíkanjú tí wọ́n bá fi ṣiṣẹ́, àgbéyàn bá ṣe kójú òṣùwọ̀n náà ṣe ń fún ní iṣẹ́ sí.
Ó kójú òṣùwọ̀n, wọ́n ṣiṣẹ́.
Ẹ bi ra yín léèrè, kí ló dé tí irú Babátúndé Fowler tó jẹ́ olórí FIRS tí wọ́n fún ní second term despite bó ṣe ṣe dáadáa tó fún ní FIRS, tí wọ́n kẹ̀ fún irú Godwin Emefiele tí kò kún ojú òṣùwọ̀n?
láti gba tax?
Nítorí tá a bá ń wo gbogbo àwọn ìlànà àgbékalẹ̀ tí wọ́n ṣe, ṣé Anchor Borrower Program ní ká sọ ni, àbí àwọn tí wọ́n ṣe tó jẹ́ wípé wọ́n ń sọ, they are throwing money at the problem of forex exchange, débi wípé látòrí 180 tí ìjọba àná fi náírà tó dọ́là sílẹ̀, lẹ́nìí sìn dọ́là ó ti di ₦800.
Náírà tiẹ̀ ti ju náírà tí náírà ti ní value jura wọn lọ báyìí.
Tí èmi bá jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí, Emefiele ò tiẹ̀ ní parí first term ẹ̀ Tó máa ti lọ.
tó máa ti lọ.
Ṣùgbọ́n nítorí pé ìjọba wa kò, ó ṣe bẹ́ẹ̀ ni pé kò kàn òun, ìyẹn ààrẹ wa, tẹ́ bá rí bí àwọn body language ẹ̀gán fi hàn pé gbogbo ẹ̀ tí ẹ̀ ti sú. Ẹ rí pé wọ́n ti sáré wọ́n ti sáré inaugurate transition committee sí wípé ẹ ṣáà ṣe tẹ̀lé àṣẹ jẹ́ máa lọ
Wọ́n ti transition committee. Ẹ jẹ́ máa lọ lé mi. Ìgbé igbákejì wọn jẹ́ nǹkan tó kàwé tó ṣe igbákejì ààrẹ.
Igbákejì ààrẹ.
Ṣé kò síbi tó lè
Ìpínlẹ̀ kan náà la ti wá, mi ò ní fẹ́ sọ̀rọ̀ sí, ṣùgbọ́n tá a bá fẹ́ sọ ojú abẹ́ ń kó, kò sí irú ìró ní ìborùn, ṣùgbọ́n a lè bá igbákejì wí. A mọ̀ wípé ní ibikíbi ní gbogbo àgbáyé, igbákejì ó dàbí spare tire ni. Tí main tire ò bá dẹ̀ sọnù, kò sí nǹkan kan tẹ́ fẹ́ fi spare tire ṣe.
Kì í ṣe pé tí ò bá ti sọnù, wọn lè fi ṣe nǹkan kan.
Kò
Tó bá jò, a lè gbé mi sí, a lè gbé sí.
Tó bá ju, ẹ máa fi main tire padà ni.
A máa tún fàtẹ́gùn sí i.
Kì í ṣe pé bóyá ẹ máa yọ kúrò. So spare tire kò kí náà fi vice president ṣe kán fi máa ka newspaper ni. Iṣẹ́ tí ìwọ̀nba yìí tí president bá delegate fún wọn ni.
Wọ́n máa lọ ṣe.
So ìyẹn là lè fi bá wọn wí taratara, nítorí ní abẹ́lẹ̀ a lè expect wa máa bọ́gà ìjà ní ní gbangba.
Ó dà Ẹ yẹ ká wọ ẹ̀sìn wáyé pé àwọn executive ni wọ́n ṣe tó wù wọ́n báyìí. Àwọn iléègbìmọ̀ aṣòfin, àwọn tó ń ṣòfin, àti wà lágbẹ́ àti wà lẹ́gbẹ̀ẹ́ kan náà báyìí, bó ó ṣe ò ṣe, bó lè jẹ́ pé àmọ́ bóyá tòótọ́ ni, bóyá rọ́ ni, lórí ọ̀rọ̀ owó wa náírà yìí náà ni. Kí ni nǹkan tí ẹ rò gbèsè tó rò pé ilé ìgbìmọ̀ aṣòfin lè gbé, torí ti dọ̀rọ̀ aráàlú àti ìjọba báyìí sí nílé ẹjọ́?
Ṣe rí ilé ìgbìmọ̀ aṣòfin wa, ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ òwe Yorùbá tó sọ wípé tí ará ilé ẹni bá ń jèkúté onídodo, tá a bá bá a wí, òrùn hẹ̀rẹ̀ lóru kò ní jẹ́ kí gbogbo wa ó jọ sùn. Àtijọ́ ọjọ́ yìí tí ará ilé wọn ti ń jèkúté onídodo lóríṣiríṣi, tó yẹ kán bá wí, tí wọ́n ń wà bíi rubber stamp lórí àtẹ̀yí tó da àtẹ̀yí tí ò da Nísìnyí tó wá kàn wọ́n gbọ̀ngbọ̀n, because tá a bá ro àròjinlẹ̀, ìjà tí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ń jà, àti tòkè àti tìsàlẹ̀, wọn ò jà fáwọn ará ìlú o.
tó bá wí náà ní. Ara wọn náà ń jà fún.
Bẹ́ẹ̀ ni.
Ó tán.
Nítorí àti rówó náà wọn láti fi ṣe ètò òṣèlú.
Láti ṣe ìdìbò náà ń
Nítorí ìgbà tí ọ̀rọ̀ kan àwa ará ìlú, táwọn ọmọ wa wà nílé fún bí odindi oṣù 8, a rí wípé bóun yìí kẹrin yanjú, bóun yìí kẹrin yanjú ní ìhà kan kọ sí, nítorí pé àwọn ọmọ wà lóyìnbó tó ń kàwé.
Ọmọ tí wọ́n wà lóyìnbó tó ń kàwé.
Ṣùgbọ́n nígbà tí lè kàn wọ́n gbọ̀ngbọ̀n tó fún wọn lọ́rùn Ẹ rí wípé wọ́n ṣe bẹ́ẹ̀ ni wípé àwọn tó tán sìn.
Owó láti polongo òbò kò sí.
Ṣùgbọ́n ẹni bá ta ara alẹ́ ẹ̀ lọ́pọ̀ ní Yorùbá wí, kò lè ríra lọ́wọ́n. Nítorí náà, àwọn ìgbésẹ̀ tán lè gbé pọ̀, ṣùgbọ́n ọmọ tó máa já sàmú àti kékeré ló máa ti ṣẹnu ṣámṣám.
Ṣámṣám.
So èèyàn ò gbọ́dọ̀ di àgbàjẹ́ra òfù. So nǹkan tó ń ṣe lọ́wọ́ yìí sìn, wọ́n ń di àgbàjẹ́ra òfù ni.
Ara ìgbésẹ̀ ni Ara ìgbésẹ̀ tó yẹ kó ń gbé náà gbé.
Ó ti late.
Ó ti bọ́ sẹ́yìn.
Ó ti, because ẹni tí ẹ ń fún ní gbogbo ààyè tẹ́lẹ̀ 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 tẹ́lẹ̀, á kàn máa wò yín ni pé ìgbà yìí làárọ̀ yìí tá
Ló dífá fún gómìnà ilé ìfowópamọ́ àgbà tán ní kó yọjú sáwọn tí ò dáhùn.
Kò sí nǹkan kan tó fẹ́ fi ṣe.
tọ́nà máa fọlọ́pàá gbé tó dé ìgbà tó tẹ́ lọ́rùn ló ẹ̀ṣẹ̀ yọjú sí wọn.
Kò sí nǹkan kan tó fẹ́ fi ṣe. Bó ṣe rí nìyẹn.
Ó dẹ̀ náà yàrá lé wọn ní kí ẹ kì í dùn kó pọ̀, ṣókí báyìí náà ní ọbẹ̀ oge. Wọn ní pé díẹ̀ ó tó nù nǹkan nìkan pẹ̀lú nǹkan tí bàbá ti bá a ṣàlàyé lórí ètò Ká Sálàyé lónìí. Ọ̀rọ̀ owó náírà yìí náà ni. Náírà àti náírà, wọ́n ti ní value síra wọn. Owó tuntun àtowó tá a ná tẹ́lẹ̀, ó ti ní value jura wọn lọ báyìí. Àti pàápàá ilé ìgbìmọ̀ aṣòfin, wọ́n ní pé àwọn ti darapọ̀ máràlú pé kán sún ọjọ́ sí June, wọ́n ti sọ tẹ́lẹ̀. Bákan náà tún ni àwọn gómìnà kan, wọ́n ti lọ ilé ẹjọ́. Ilé ẹjọ́ sì ti sọ pé ká kò jánu fún un. Ìyẹn ní nǹkan tí ó wà lórí tábìlì tí gbogbo wa ń jẹ báyìí lọ́wọ́lọ́wọ́. Wọ́n wá sọ pé bàbá wa ipe lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti dàpọ̀ fẹ́ sùn gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ. Èmi kọ́ mo sọ. Wọ́n ti sáré form transition committee kan yẹn tè máa lọ. Wọ́n sì tún fi kinní kan kún un pé wọ́n fògànà lórí ètò Ká Sálàyé náà láti wá gan kí àwọn ẹ̀yìn tẹ̀ wá yìí ẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni tó a ní rí ju báyìí lọ. Ṣùgbọ́n ká tó wá dágbére pátápátá lórí ètò, lórí nǹkan tó ń ṣẹlẹ̀, bàbá wa sì tún máa padà wá, adájọ́ sí fún wọn nígbà tó máa tún padà wá. Ó lè má jẹ́ lórí ilé iná máa sọ̀rọ̀ ìlú lórí, torí àgbàládùúrà ipe tó bá fún di ọ̀sẹ̀ kan sígbà tá a wà àtún wà nínú làkọjá tá à ń là kọjá, àgbàládùúrà bẹ́ẹ̀. Ní ṣókí bàbá, àwọn ọ̀dọ́ wọn ti kéde ìfẹ̀hónúhàn láti ọjọ́ 10 oṣù kejì títí di ọjọ́ 24. Ìmọ̀ràn ní ṣókí kẹ́sì dágbére fún wa lórí ètò.
Àwọn ọ̀dọ́ kan káwọn ọ̀dọ́ má lọ ṣe ìfẹ̀hónúhàn kankan. Kólúkálukú lọ gba fọ́nrán ìdìbò ẹ̀, PVC ẹ̀, kó lọ dìbò tó bá ti tó àsìkò. Àwọn tí wọ́n ń ṣe pé kí ó má sepo, kó má sówó yìí, nítorí pé kógun lè wà, kí ìjà lè wà, kí wọ́n lè sọ pé wọ́n postpone election ni. Ẹ̀ tá a bá wá gbọ́n, a ò gbọ́dọ̀ jábọ́ sínú páńpẹ́ tí wọ́n fẹ́ kẹ́ fún wa.
Tán fẹ́ kẹ́ sílẹ̀.
A ti ń faradà láti ọdún 7.5 jù bẹ́ẹ̀ lọ bọ̀. Èyí tó kù yìí, ẹ̀ ká túbọ̀ faradà, ká lọ dìbò. Nǹkan tá a nílò láti ṣe nìyẹn. Ibi tí mo
Ibi tá à ń dúró sí nìyẹn. Wọ́n ti ní pé ká gbìyànjú ká rí pé àdìbò káàdì wa, ká mọ̀ fi sí abẹ́ aṣọ nìkan, ká bọ́ sí gbòòrò, ká yan ẹni tá a fẹ́ sípò. Ẹgbẹ́ òṣèlú kú ti pọ̀, bíi mẹ́jọ ló ní ààrẹ báyìí. Ẹ̀hẹ́n, ká dìbò gbé tó bá wù wá nù wọn. Ọlọ́run á gbà fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Lábala tá a wà yé, èmi náà Adéjọkẹ́ àti àlejò mi bàbá Dúpẹ́ tá a pè ń tẹ́ jẹ́ wa o.
Ẹ ṣeun.
Àjíǹde ara máa jẹ́ títí ọjọ́ mi tó máa bá wa pàdé lórí ètò Ká Sálàyé. Mo dágbére lónìí pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Ojúmọ́ ire ló máa mọ́ wa nígbà tí bàtà bàbá mi pàdé ní déédéé àkókò kan náà. Ó dìgbà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.